Òjò tẹ́ni kejì ó lálẹ́ o, ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni ọ, ó wá fi ọjọba ohun gbogbo tó sì kọ́dá. Ó dá ó sún ọ níre, ìwọ ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àbí lòun ìwọ lámì àyànmọ́ ògo ogún rẹ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran rẹ̀, ojú ògo rẹ̀ ni. Ó ní ìmí iye rẹ̀ nínú ẹni orí ọkùnrin nǹkan kan. Olúfúnkẹ́.
Ẹni tí orí ọ kò rí nǹkan kan o.
Aya Adédèjì.
Ẹni tí orí ọ kò rí nǹkan kan.
Olúfúnkẹ́ ní ẹ̀wà tẹ̀bí tará ẹ̀wà ojúlùmọ̀ gbogbo ẹ̀wà. Ẹ̀wà bá mi yí Jésù yìí ò ń la bomi. Ẹ̀wà bá mi gbé Jésù ga ò ń la bomi. Nínú ìgbì ayé ó ṣọ́ mi ò ràgà bomi. Kò máa sọ̀rẹ́ bí ti Jésù yìí o. Ẹ wá bá mi yìn.
Ẹ wá bá mi yí Jésù yìí ó là bomi.
Ẹ wá bá mi gbé ga.
Ẹ wá bá mi gbé Jésù ga ó là bomi. Níbi bí ayé ó sọ mi ó ràgà bomi.
Ó ràgà bomi o.
Kò máa sọ̀rẹ́ bí ti Jésù yìí o.
Ojú ẹni bá tún ti rọ́dún ọpẹ́ ìlà á ṣe lọ́wọ́ Ọlọ́run tó lẹ̀mí nínú ayé mi o. Bá a kálelúyà méje kò tó rárá. Bá a tilẹ̀ yíká ọ̀tún yíká òsì kò tó fóre tọ́lọ́run ọba ṣe nínú ayé ẹni. Adáni sí má gbowó o, aṣọre fúnni mọ́gbẹ̀jẹ́. Ọba tí fúnni lálàáfíà pípé láì gbọ̀pá aṣọ lọ́wọ́ ẹni. Nítorí Olúfúnkẹ́ la ṣe ń dúpẹ́ o, torí Deborah aya Adédèjì la ṣe ń gbégbá ọpẹ́. Torí òní ọjọ́ 27 oṣù kẹta ọdún 2023 ìlógbógójì ọdún gẹ́rẹ́ tí arẹwà obìnrin ọ̀hún wọnú ayé bí. Ó ní mo ṣọpẹ́ òrè ọ̀fẹ́ ìtẹ̀síwájú. Olúfúnkẹ́ ní mo fọpẹ́ fàṣẹ̀dá tó dá mi wáyé o, tó fún mi lóore ọ̀fẹ́ láti tún rí ọdún tuntun. Ó ní gbogbo ògo ìlóyè orúkọ Olúwa. Ó ní mo ṣọpẹ́ àánú o, mo ṣọpẹ́ ìfẹ́ ní gbogbo ọ̀nà mi. Balẹ̀gbẹ̀rún ahọ́n kó tó sóore tọ́lọ́run ọba tí í ṣe. Olúfúnkẹ́ ní ọkàn mi yọ̀ nínú Olúwa lọ́jọ́ òní o, fún ẹ̀bùn ìlera pípé tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run ọba. Àbọ̀ ọmọ pé kẹ́ni ó pógójì ọdún nínú ayé mi kì í ṣe eré mọ́ọ̀dé rárá. Aya Adédèjì níbi gbogbo irun orí mi jẹ́ kìkìdá o, kó tó sọ̀rọ̀ Ọlọ́run ọba. Toróhùn lolúwa àwọn olúwa, ọba àwọn ọba ni. Àtọ́bájáyé mọ́jáyà lóló. Ọba ní lálejò wa ohun tí ó nílé máa jẹ. Afúnilẹ́mìí láì retí owó. Abánirogun láì múni lọ́ni. A sì tún ṣẹ́gun bọ̀ wálé. Aṣáájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀. Ọlọ́run tí ń dúró tì ní láì yẹsẹ̀ rárá rárá. Gbogbo ìdílé Jésè ìwọ ló lọ́pẹ́ o lórí Olúfúnkẹ́. Ọlọ́run tó sì wà kí ayé tó wà, ó wà nígbà tí ayé ń bẹ. Ń yóò sì tún máa bẹ nígbà táyé ò ní sí mọ́ rárá rárá. Akọ́dá ayé o, aṣẹ̀dá ọ̀run, títí láé ìwọ ló ní gbogbo ọpẹ́. Olúfúnkẹ́ mọ́ gbọ́ bí mo ti ń wí o, aya Adédèjì mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ìwọ ló ló ní mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀, ọkọ rẹ̀ lọ́rán mi wá bí. Adé oríra ló bẹ̀ mí lọ́wẹ́. Tèmítọ́pẹ́ Adédèjì, aláṣẹ àti olùdarí Topmost Logistics, importer and exporter ní gbogbo àgbáláyé. Nọ́mbà tó wọlé sílé iṣẹ́ wọn nìyí: +277 325 39686. Ẹ sì tún lè pe nọ́mbà yìí: +234 806 758 3625. Ẹ lè bá wọn dòwò pọ̀ Láì mí kan rárá rárá, torí wọn kì í tán ní jẹ. Olúfúnkẹ́, ọkọ rẹ lọ́bẹ̀ mi lọ́wẹ́. Ó ní lọ́pọ̀ ìgbà ó lọ́rọ̀ àwa kò ní sáyè. Ó ní àyè sì tún lè wà kó mọ́ sí ọ̀rọ̀ rárá. Ó ní ṣùgbọ́n lọ́jọ́ òní tí ṣàyájọ́ ọjọ́ tó kọ́ mọ́ omi ayé. Ó ní dákun gbà mí láyè kí n sọ̀rọ̀ tí ń gbé mi nínú. Ó nítorí ìwọ lòdòdó ẹlẹ́rìí dòdò tí kò dòrè mí dòdò mi rè lókàn àyà mi. Ó ní òkú oríire òní o, aya mi. Ó ní ayọ̀ aláìlóǹkà yìí ló mú wọnú ayé mi. Ó ní mo ṣọpẹ́ fádání wáyé o tó gbé mi pàdé olóríire obìnrin. Ó ní bá a bá tilẹ̀ ń gbóríyìn fún ọ lójoojúmọ́. Ó ní kò tó rárá rárá. Àìlèdíyé eléníyàn o, Olúfúnkẹ́. Ọkọ rẹ ni ó ṣeun tóun fi ìfẹ́ hàn sóhun àtàwọn ọmọ. Ó ní olùbákẹ́gbẹ́pọ̀ tó ṣe é fi yangàn ní ọ́ o. Ó ní Olúfúnkẹ́ ẹ̀mí ọ̀wọ́n kálókùn ní ọ, èbúté ní mi, a ò lè ya òkun ya èbúté rárá rárá. Ó ní ìdùnnú ní ìbákẹ́gbẹ́pọ̀ rẹ jẹ́ fún mi nínú ayé mi. Olúfúnkẹ́, mọ́ gbọ́ bí mo ti ń wí o, olóríire tó lò ní ọ sì mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Àwọn ọmọ rẹ Mercy Demilade, Ìrètọ̀ mi wá òun Kórèdé. Wọ́n ní òkú oríire, àbíyamọ rere, olùfẹ́ Ọlọ́run, ọlọ́kàn rere. Wọ́n ní àmúyangàn yín lọ́jà o. Wọ́n nítorí wàá mọ̀ tọ́jú ọmọ bí ẹni àfijoyè ìyá èwe ni. Bọ́lọ́run ọba ti ń bẹ́ẹ̀ tí ẹ̀mí rẹ̀ ń bẹ́ẹ̀ láyé, Olúfúnkẹ́ aya Adédèjì ọ̀tẹ̀lẹ̀ yìí pẹ́ lórúkọ Jésù Kristi ọba. Kò wá sí bọ́ ti pẹ́ láyé tó o. Aya tèmi Tọ́pẹ́ Adédèjì, ò ní báwọn ké oníṣòro. Oore ọ̀fẹ́ Ọlọ́run ọba yóò mọ̀ tó fún ọ. Ìbùkún Olódùmarè ọba kò ní fi ilé rẹ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ààyè rẹ nílé Adédèjì kò ní ṣòfò láṣẹ àdáni wáyé.